Lára Nàìjíríà lè ju kéèyàn máa nìyàn lára lọ. Mo ní ẹgbọ́n o, ṣé ẹni yìí lẹ́ni kan títí? Mo ní ẹ̀kọ́ waste ẹ̀ for nothing ni, torí kò ń ṣe nǹkan tẹ́ni kan ṣe yìí. Sọ bẹ́ẹ̀, committee DC yẹn ṣàṣọ bẹ́ẹ̀ fún wa pé ó dákẹ́. Àwa ní ha, ó wá ní ẹ̀ tí tó bá yẹ pé ó rìn lọ tó ṣubú ńkọ́, kí la fẹ́ ṣe sí i? Àbí tó bá yẹ pé ó ń play ball lórí field tó dákẹ́ kọ́, kí la fẹ́ ṣe sí? Bí ìyá ìyàwó ẹ̀ ṣe pa pé
Ta lẹ ló sọ̀rọ̀ yẹn?
DC ló sọ bẹ́ẹ̀, deputy commissioner. Ìyá ìyàwó ẹ̀ wọ́n pa pé ẹ̀yin ọlọ́pàá, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, officer Rájí wọ́n ní Bámu ẹ̀, wọ́n ti kọ́ tibi ìtàn ẹ̀ báyìí, wọ́n ti fi pipe, wọ́n ti drain omi ara àti ẹ̀jẹ̀ ara ẹ̀, wọ́n ti drain ẹ̀.
Ẹ má sunkún, ẹ má sunkún.
So ọkọ ní ẹ ká lọ kọ affidavit, ká máa gbé lọ, pé ká kọ affidavit, ká dẹ̀ kọ pé èmi so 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 person, mo fẹ́ gba òkú èèyàn báyìí, ká dẹ̀ máa gbé lọ. So èmi ni wọ́n á sọ pé ah ah, pé èèyàn tí kò ṣe kí ni ẹ̀dẹ̀ ní ká lọ kọ affidavit, ká kọ̀ gbà kú ẹ̀ bẹ́ẹ̀ tó débí láàyè. Ah, ẹ gbọ́dọ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀, pé nǹkan tí ó pa òun ni mo fẹ́ mọ̀ báyìí. Tí DC wa ń sọ fún wa pé ẹ ó ṣe bákọ̀bàkọ̀ lóru mọ́jú, ó ń gé àwọn inmate jẹ, pé so àwọn inmate yẹn bóyá gé wọn jẹ, àwọn ṣáà kó wọn lọ sí hospital, state hospital ní àárọ̀, pé ibi tó ṣáà ti ń gba ìtọ́jú, tíṣe ti ń gba ìtọ́jú ló ti dákẹ́. So ó dákẹ́ yẹn, mo kàn pariwo pé ha, ó dákẹ́ kẹ̀, ó dákẹ́ kẹ̀. Mo mú fóònù mi jáde, mo ṣí WhatsApp tó Friday date kan tó arrest ẹ̀gbọ́n mi. Èmi àti ẹ̀ sọ̀rọ̀, mo wá fi wọ̀n wọ́n pé ẹ gbọ́ voice note ẹ̀gbọ́n mi.
Ẹ má sunkún.
Tí tenant jẹ owó ilé, tí mò ń sọ fún pé tenant jẹ owó ilé, ó ní Tóyìn fìyàn sílẹ̀, má níyàn lára. Nàìjíríà lè ju kéèyàn máa níyàn lára lọ. Mo ní ẹ̀gbọ́n o, ṣé ẹni yìí lẹ́ni kan títí? Mo ní ẹ̀kọ́ waste ẹ̀ for nothing ni, torí kò ń ṣe nǹkan tẹ́ni kan ṣe yìí. Ni ó ń ké ni pé àṣe yìí, àṣe yìí, ṣe yìí, kí ló dé? Ẹ ṣàánú mi. Ọmọ ọkùnrin yóò mọ̀ kankan nípa nǹkan tí ẹni kò ṣe yìí, kò mọ̀ kankan, ń ṣe cultist, ọkọ òun ò ṣe cultist. Wọ́n ní ọ̀ṣà officer yìí ṣàṣọ pé láéláé gbà tí ó ṣàyà, wọ́n ní kó bá di Monday ká padà wá, kó wá rí IPO tó bọ́ ṣe lọ́wọ́ rí IPO, pé kó wá rí IPO. Nígbà tó ṣàpadà lọ tí wọ́n lọ rí IPO, iṣẹ́ lọ́wọ́, mo dẹ̀ ní sà, ẹ̀rọ àṣẹ̀mí làbúrò Òdùyígà Olúwaṣèyí tó wà níbí pọ́nà ní IPO, ẹ̀jọ̀ mo fẹ́ rí. Ó wá ní kìṣì bọ́sítà, kìṣì bọ́sítà, òun ṣèkan lọ́wọ́. Mo wá wà surprise pé ah, kí ló tí ẹ̀ ń treat èèyàn bíi ẹran báyìí, bíi pé àní right. Mo ní láti pè èèyàn kan pé ẹ máa gbà mí, pé ẹ̀gbọ́n mi tó wà níbí báyìí, pé wọ́n sọ yìí pé mo ní mo fẹ́ rí, pé wọn ò jẹ́ kí n rí. Ẹni kí lọ bá IPO, mo ní mo ti lọ bá IPO, pé sí náà wọn ò jẹ́ kí n rí, pé kí ló ń ṣẹlẹ̀ yẹn. To my own surprise, ìgbà tó mú àwọn méjèèjì lọ sí ẹnu ọ̀nà cell pé ká lọ bá ẹni tí a lọ wò, a bá IPO ẹ̀ lẹ́nu géètì cell. Ó wá ní láti máa ṣẹ́jú sí woman yẹn báyìí pé bíi pé ta ló ní kó mú wa wá sí òkè, pé kí ni. Woman yẹn wá bínú. Woman yẹn wá ní, ah, ṣebí mo sọ fún yín pé kẹ́ lórí IPO ẹ̀, ṣe mo sọ fún yín kẹ́ lórí IPO ẹ̀, ẹ wò, ẹ má kó bá mi, kí ni gbogbo wàhálà ẹ lè, ẹ wò, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Bí mo tún débẹ̀, mo lọ bá officer ẹ̀, mo ṣáà bẹ̀ ẹ́ pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú, ẹ kò bá mi, kò nídìí pé mò ń rí, ẹ kò bá mi gbóúnjẹ fún kó ṣáà jẹun. Wọ́n wá ní kí taste again, mo tún taste again. Wọ́n dẹ̀ lọ sínú cell, wọ́n lọ ń pariwo, "Ṣèyí Òdùyígà, Ṣèyí Òdùyígà." Nǹkan nínú àwọn inmate ló ń dáhùn pé kò sí bí, wọ́n ti mú jáde látàárọ̀, kò sí bí báyìí. Àwọn surprise pé wọ́n ti mú jáde látàárọ̀ nínú cell, pé kò sínú cell, wọ́n ti mú jáde látàárọ̀. So àwọn surprise pé wọ́n mú yàn jáde látàárọ̀. Ṣé àwọn ọlọ́pàá tó wà ní duty, ṣé wọn ò mọ̀ ni? Ṣé wọn ò hand over fún wọn ni? Ṣé wọn ò mọ iye èèyàn tó wà nínú cell ni? Àbí bolọ́mù gbà tí àárí yẹn á ní kíní sùúrù pé ọgbà ọlọ́pàá ló wà, pé kò possible kó lọ pa náà, kò possible kó lọ pa, bóyá ó mú jáde, ó lọ béèrè question lọ́wọ́ ẹ̀. Mo ní bọ̀ níbo lọ́wọ́ àmúgbà tí àwa rí ṣáà lọ. Ó wá di kọ́ bí after 3, wọ́n wá ní commissioner fẹ́ rí wa. Inú ìyá ìyàwó Commissioner of police.
tẹ̀. Commissioner ọlọ́pàá? Nípínlẹ̀ wo?
Ní Eléwé Ìran lábẹ́òkúta.
Òkè, nípínlẹ̀ Ògùn, òkè.
Bẹ́ẹ̀ ni, pé ó fẹ́ rí wa. So ìgbà tá a dẹ̀ débẹ̀, ọmọ Nàìjíríà kó ṣàánú mi o, justice mo fẹ́, justice. Ó dẹ̀ fi ọmọ mẹ́ta sílẹ̀, ọmọ wẹ́wẹ́ mẹ́ta. Ọmọ ẹ̀kọ́ l'accident ìjọ wo kó tó di pé ó kú yẹ kó lè rìn wọn, ọmọ yẹn wọ́n ń gbé rìn ni.
Ó ṣe pàtàkì ká mọ rírì ohun tí a ní. Tẹ́nitẹ́ni tàkísà ń tà tàn. Àṣàní and Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles gbé ètò ọlọ́jọ́ 2 kalẹ̀ fún National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀, tí àkórí rẹ̀ ń jẹ́ Our Heritage, Our Sustainability, tó wà fún ìgbélárugẹ àti ìṣàfihàn ohun ṣíṣe iyebíye aláìlẹ́gbẹ́ nínú aṣọ àdìrẹ wa. National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn yóò mú dàgbàsókè bá ètò aṣọ àtàwọn ohun àjogúnbá wa ní Nàìjíríà àti jákèjádò àgbáyé. Friday 15 àti Saturday 16 December 2023 ni yóò wáyé ní Banquet Hall, June 12, Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, láago 10 òwúrọ̀, 10 a.m. daily. Bàbá ọjọ́ náà ni Olówù ti Òwu Kingdom, His Royal Majesty Ọba Professor Saka Adélọlá Àdìsá Mátẹ̀mílọ́lá. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08034720409 tàbí 07038977028. First National Àdìrẹ Festival wọlé dépò. Ẹ jẹ́ ká kọ́wọ́ ti our heritage, our sustainability.
Ẹ jọ̀ọ́, bá dárúkọ yín.
Orúkọ mi ni Odùyígà Mary.
Odùyígà Mary, báwo lẹ ṣe jẹ́?
Mary. Mo jẹ́ àbúrò olóògbé Odùyígà Olúwaṣèyí tí ó kú sáhàámọ́ àwọn ọlọ́pàá ní Eléwéran.
Léléwéran ní ìlú Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni sà, ní Abẹ́òkúta tí wọ́n mú láti Ṣàgámù wá sí Abẹ́òkúta.
ní Ògùn State. Báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Bóyá Ní ìjọ́ Saturday, ní on the 18 November, wọ́n ń lọ sí party.
Ìjọ́ wo sì ló ṣẹlẹ̀?
So bọ́ọ̀ kúrò ní party, wọ́n jókòó, wọ́n lọ charge fóònù wọn, fóònù wọn ti kú. So wọ́n wá mú fóònù wọn lọ sí ibì kan tó ti tọ́ gen, wọ́n wá jókòó síwájú ibẹ̀, abẹ́ igi ibẹ̀ ṣá ni wọ́n jókòó sí, tí wọ́n bọ́ṣọ, tí wọ́n gbatẹ́gùn níbi tí fóònù ti ń charge. So ṣàdédé ni àwọn ọlọ́pàá dé. Nǹkan náà, ọlọ́pàá ọ̀hún náà, wọ́n ní nǹkan gbé ọ̀kadà tó fi lead mọ́tò wá. So ṣàdédé ni wọ́n dé tí wọ́n lé wọn. Wọ́n ṣàmú àwọn méjì tí wọ́n jọ jókòó sábẹ́ igi, wọ́n kó wọn lọ sí police station ní nǹkan bí after 5 ní ìrọ̀lẹ́ lọ ní wọ́n wá ṣe raid yẹn. So nígbà tó kó wọn dé police station ní Awólọ́wọ̀ Market ní Ṣàgámù, àtọyọ́ ló ti mú wọn ní Ṣàgámù. So ìgbà tó kó wọn débẹ̀, wọ́n wá ní pé kó kọ statement. Wọ́n kọ statement. Wọ́n ní cultist ni. Ó ní òun ò ń ṣe cultist. Wọ́n ní ó tattoo ara. Ó ní òun kọ́ tattoo ara pé torí òun travel out ní 2015. So ìgbà tóun travel out sí South Africa, ìgbà yẹn lòun ti ṣe àwọn tattoo yẹn sára. Àwọn tattoo tó dẹ̀ kọ sára ò ju àwọn Bible verses, àwọn Psalm 23, àwọn Psalm 91 verse 4, then àwọn memorable quotes téèyàn ò fẹ́ gbàgbé. Irú ìjọ́ tí mummy wa kú, torí àní ìyá, àní bàbá mọ́. So ìjọ́ tí mummy wa kú, ó kọ orúkọ tiẹ̀, ó dẹ̀ yàwọ́ Jésù, ó dẹ̀ kọ́ "Only God can judge me." Wọ́n dẹ̀ ní wọ́n rìn àwọn tàdúgbò wa láti wá gba bail ẹ̀ pé ẹni yìí kò ń ṣe èèyàn tẹ́ rò pé ó jẹ́. Wọ́n ní bọ́ wọn ò gbà pé wọ́n jẹ́ kó gba bail ọmọ kejì ní ìjọ́ Thursday, ìjọ́ kejì, ìjọ́ Sunday, torí Saturday lọ́mú, ìjọ́ Sunday lọ́sẹ̀ jẹ́ kó gba bail ọmọ kejì. Wọ́n gba pẹ̀lú 50,000, wọ́n gba 50 lọ́wọ́ wọn. So wọ́n gba bail ọmọ yẹn. So gbà tó ṣà ń bá wọn tó ń bẹ̀ wọ́n pé kọ́jọ́ kó jẹ́ kó gba bail ẹ̀, pé kò ń ṣèyàn bẹ́ẹ̀, ó ní òun ò ṣe cultist. Officer kan wà níbẹ̀, Officer Rájí, òun ló sọ wípé ó ní láyéláyé òun kò sẹ́ni tó lè gba bail ẹ̀ lọ́wọ́ òun, òun máa make sure pé òun sì dé Eléwéran. Wọ́n ní máa nǹkan ládùúgbò ẹ̀ wá sọ fún mi pé àwọn lọ síbẹ̀ nígbà táwọn lọ gba bail ọmọ yẹn, pé court làwọn ti ń ṣiṣẹ́, pé ẹni tẹ́mú yìí kò ń ṣe èèyàn bẹ́ẹ̀, pé kò tattoo ni, pé kò ń ṣe nǹkan tẹ́ rò pé ó jẹ́. Wọ́n ní ó ń sọ fún máa yẹn, ó ń sọ níbẹ̀ pé anybody tó bá try láti gba bail ẹ̀, tó fẹ́ yọ kúrò, pé ìbàjẹ́ any uniform man tó fẹ́ try, òṣìṣẹ́ ìjọba tó bá fẹ́ try, pé aṣọ òun máa make sure pé aṣọ bọ́mọ ní ọrùn. So bóyá sọ ọ̀rọ̀ yẹn fáwọn yẹn, ọ̀yẹn wọ́n move back pé ah, eléyìí tó dẹ̀ ń ṣe kinní tó tó ẹ̀. So from there wọ́n ṣàgbé lọ sí. Meanwhile, gbogbo ìgbà tó wà láwólọ́wọ̀ tíyàwó ẹ̀ lọ kí, because èmi ò sí around, corper lèmi, mò ń serve ní Ìbàdàn.
Ibo l'Awólọ́wọ̀ yẹn?
Awólọ́wọ̀, Ṣàgámù ló wà. Ọjà Awólọ́wọ̀ òun ló máa fi ń pe station yẹn. So gbà tí ìyàwó ẹ̀ wá lọ bá ní station yẹn ní Awólọ́wọ̀, wọ́n ní wọ́n so ọwọ́ ẹ̀ méjèèjì, wọ́n so ẹsẹ̀ méjèèjì, wọ́n wá so ẹsẹ̀ sókè, wọ́n wá turn orí ẹ̀ upside down.
Pé Ìyàwó ẹ̀ rí bẹ́ẹ̀?
sílẹ̀lẹ̀. Ìyàwó ẹ̀ rí bẹ́ẹ̀ níbi tó so sí.
Kí ni ìyàwó ẹ̀ wá sọ pé òun ṣe lójú ẹsẹ̀?
Ìyàwó ẹ̀ ń ké ni, ó ń ké ni pé àṣe yìí, àṣe yìí, ṣe yìí, kí ló dé? Ẹ ṣàánú mi, ọmọ ọkùnrin yóò mọ̀ kankan nípa nǹkan tí ẹni pò ṣe yìí, kò mọ̀ kankan, ń ṣe cultist, ọkọ òun ò ṣe cultist. Wọ́n ní ọ̀ṣà officer ẹ̀ ṣáà sọ pé láéláé. Gbà tí ó ṣàyà, wọ́n ní kó bá di Monday ká padà wá, kó wá rí IPO ẹ̀, tó bọ́ ṣe lọ́wọ́ rí IPO ẹ̀, pé kó wá rí IPO ẹ̀. Nígbà tó ṣáà padà lọ tí wọ́n lọ rí IPO ẹ̀ ní wọ́n ní ká IPO ní kó wá níjọ́ Monday 5 p.m. Gbà tó ṣáà máa débẹ̀, wọn ò bá IPO, wọ́n níyàn tún sí around. So Monday ṣá lọ́ṣà pé wọ́n lọ́ṣà tún lọ lọ́wọ́ ni wọ́n ti file case ẹ̀, wọ́n ń transfer lọ sí Eléwéran.
Lẹ́yìn ọjọ́ kèló tó lò níbẹ̀?
Ó ti lọ Saturday, Sunday, Monday, Tuesday, ìjọ kẹrin lọ́ṣà ni wọ́n transfer lọ sí Eléwéran. Èmi wá gbà tí ìyàwó ẹ̀ wá pè mí, tèmi wà ní ibi iṣẹ́ níbi tí mo ti ń serve, wọ́n béèrè pé ṣé ó ń lọ sílé lọ serve Lọ search ilé ni láti rí evidence pé cultist ni. Ó ní wọn ò wálé, wọn ò wálé, wọn ò search ilé. Mo ní big phone ẹ̀ kọ́, ṣé wọ́n padà béèrè pé big phone ẹ̀ dà kọ́ lè rí evidence kan?
Ẹ má sunkún, ẹ má sunkún.
Ó ní wọn ò rí big phone ẹ̀, pé wọn ò béèrè pé small phone Nokia lọ bá lọ́wọ́ ẹ̀, ọ̀dẹ̀ ti gbà.
Má sunkún.
So nígbà tó ṣàgbé lọ sí Eléwéran, àwọn yẹn tẹ̀lé lọ sí Eléwéran yẹn, cousin mi àti ìyá ìyàwó àtàwọn kan, wọ́n tẹ̀lé lọ. Wọ́n ní kó tó gba, kó tó kọ file ẹ̀, kó tó ṣe gbogbo ẹ̀, time ti ń lọ. Àwọn ṣàdúró títí di time tó yẹ pé ó ti ń bọ́ sí alẹ́, ó ti ń kọ statement, pé ó ń kọ statement lọ́wọ́ làwọn ṣàfisílẹ̀ làwọn lọ. Pé so ìgbà tí àwọn dẹ̀ lọ, àwọn gba nọ́mbà IPO, new IPO tó wà ní ìcharge ẹ̀ ní Eléwéran yẹn. So òun làwọn máa communicate pẹ̀lú. Ìgbà tó dẹ̀ lọ, wọ́n máa ń bá sọ̀rọ̀ lórí phone, wọ́n máa ń bá sọ̀rọ̀, ó máa ní ẹ má gbàgbé mi. Míwọ̀n ẹ̀kọ́ tó mú kúrò ní Awólọ́wọ̀ ní station Ṣàgámù, ó ń sọ fún ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ pé, "À, ẹ ṣàánú mi, ẹ má yẹ kó mú mi lọ sí Eléwéran, nǹkan tí mi ì ṣe ni màá lọ máa sọ ń bẹ̀ yẹn, máa sọ nǹkan sọkísọ ni màá lọ máa sọ ń bẹ̀." Cousin mi yẹn ṣàn sọ pé kó má worry, pé a máa rìnrìn ẹ̀, a máa gba bail wọn láìpẹ́. So ìgbà tí wọ́n ṣà gbé lọ, táwọn yẹn ti wá kúrò ń bẹ̀ jọ mọ́ níjọ́ Tuesday yẹn, ìgbà tó máa di Thursday, mo tọrọ àyè ń biṣẹ́ pé kọ́ fún mi, kọ́gà mi fún mi láyè pé báyìí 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 ó ṣẹlẹ̀, pé ó dẹ̀ ti wá ń serious. So bí mi ṣe máa dé Abẹ́òkúta ní Thursday yẹn, ilẹ̀ ti ṣú mi, mo ti bá oúnjẹ dání bọ̀, ilẹ̀ tí wàá ṣú, mi lè rí bí wọ Eléwéran ní time yẹn. Mo ní láti lọ bìkan lọ sùn. So nígbà tí ó wá di àárọ̀ Friday 9, mo ti bọ́ sí ìta, mo ti bá wọn ṣe oúnjẹ yẹn, mo ti gbé lọ. So ìgbà tí mo dé station ní àárọ̀, mo wá lọ bá àwọn ọlọ́pàá pé mo fẹ́ rí èèyàn báyìí báyìí. Wọ́n wá ní kí n lọ sí òkè. Mo lọ sókè, mo sọ fún wọn pé mo fẹ́ rí èèyàn báyìí báyìí. Wọ́n wọnú list, wọ́n Bẹ́ẹ̀ ni sà, ní Eléwéran lábẹ́òkúta.
Ìyẹn l'Eléwéran?
Wọ́n wọnú list yẹn, wọ́n rí pé orúkọ ẹ̀ wà ń bẹ̀. Wọ́n ní òkè, pé kí ló ṣẹlẹ̀? Mo ní mo fẹ́ rí i, pé mo dẹ̀ fẹ́ gbóúnjẹ fún wọ́n. Ní wọ́n ń ṣe, àwọn ọ̀gá wọn ń ṣe inspection lọ́wọ́, pé kí fún wọn 30 minutes. So mo excuse wọn fún 30 minutes ẹ̀, mo tún fún wọn more than 30 minutes, but not up to one hour, pé kó lè ní enough time, so kò ní sí excuse. Mo wá padà lọ. Ìgbà tí mo wá padà lọ, mo wá rí àwọn cousin mi táwọn yẹn náà ti dé. Wọ́n wá ní àwọn náà ti wà ń bí látàárọ̀. Mo wá ní alpha, ṣé ẹ̀yin ti rí? Wọ́n ní àwọn ò tí ì rí o, pé IPO làwọn tiẹ̀ fẹ́ bá sọ̀rọ̀, pé kò jẹ́ káwọn rí bíbá sọ. Mo wá níta ní IPO? Àwọn wọ́n ṣàjúwe fún mi. Mo wá lọ sí ọ́fíìsì IPO, mo bá IPO tó ń kọ iṣẹ́ lọ́wọ́. Mo dẹ̀ ní, "Sà, ẹ ra sẹ̀mí làbúrò Òdùyígà Olúwaṣèyí tó wà níbí pọ́nà ní IPO, ẹ jọ̀ọ́, mo fẹ́ rí." Ó wá ní kìṣì bọ́sítà, kìṣì bọ́sítà, òun ṣèkan lọ́wọ́. Ah, mo wá wà surprise pé, ah, kí ló tí ẹ̀ ń treat èèyàn bíi ẹran báyìí, bíi pé àní right. Mo ní láti pè èèyàn kan pé ẹ máa gbà mí, pé ẹ̀gbọ́n mi tó wà níbí báyìí, pé wọ́n sọ yìí pé mo ní mo fẹ́ rí i, pé wọn ò jẹ́ kí n rí. Ẹni kí lọ bá IPO. Mo ní mo ti lọ bá IPO, pé sí náà wọn ò jẹ́ kí n rí, pé kí ló ń ṣẹlẹ̀ yẹn, ní kí n pe lọ́ọ̀yà. So mo wá sọ fún cousin mi yẹn, ní kò tí ì tó yẹn, pé kí ní sùúrù. Àwa lọ sí òkè pé ká lọ fún ní oúnjẹ. Àwa mẹ́rẹ̀ẹ̀rin la lọ ń jọ yẹn, èèyàn kan ládùúgbò ẹ̀, ìyá ìyàwó ẹ̀, èmi àti cousin mi. Àwa lọ sí òkè. Tó bá yẹ dé òkè yẹn lọ́dọ̀ wọn, officer obìnrin ló wà ń bẹ̀. Àwa ní a fẹ́ rí Ṣèyí Òdùyígà. Àwa ní ẹ pé ṣé a fẹ́ gbóúnjẹ fún ni? Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní dẹ́ mo tún fẹ́ rí i, pé torí èmi ò tí ì rí rárá láti ìgbà tó ti mu. Wọ́n ní a máa san ₦2,000 ká tó lè gbé oúnjẹ fún.
Ìyẹn l'Eléwéran?
Ní Eléwéran ní officer yẹn ti sọ bẹ́ẹ̀, pé a máa san ₦2,000 ká tó lè.
Ṣé orúkọ Officer yẹn?
Mi ì mọ orúkọ officer yẹn, bọ́ tí bá rí Obìnrin.
Ọkùnrin àbóbìnrin ni?
Tí bá rí, mo dá mọ̀. Pé a máa san ₦2,000. Cousin mi dẹ̀ yọ ₦1,000 jáde lápò, ó fún wọn. Ó ní, "Ah, ẹgbàá 1,000 là á ní o." Èmi wá sọ pé owó kíni ìyẹn? Ó ṣàní Tóyìn filẹ̀, pé bó ṣe máa ń gbà á nìyẹn. Mo ní à, pé bó ṣe máa ń gbà á nìyẹn. So ìyẹn ṣàlọ́ bẹ́ẹ̀, ó ní taste oúnjẹ. So to my own surprise, ìgbà tó mú àwọn méjèèjì lọ sí ẹnu ọ̀nà cell pé ká lọ bá ẹni tí a lọ wò, a bá IPO ẹ̀ lẹ́nu géètì cell. Ó wá ní láti máa ṣẹ́jú sí woman yẹn báyìí pé, ah, bíi pé ta ló ní kó mú wa wá sí òkè, pé kí ni. Woman yẹn wá bínú. Woman yẹn wá ní, ah, ṣebí mo sọ fún yín pé kẹ́ lórí IPO ẹ̀, ṣe mo sọ fún yín kẹ́ lórí IPO ẹ̀, ẹ wò, ẹ má kó bá mi, kí ni gbogbo wàhálà ẹ lè, ẹ wò, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀. Àṣà ní láti tún sọ̀kalẹ̀ sísàlẹ̀. So báyìí lọ, wá sọ pé, ah, kí ni gbogbo ilé ìgàn tẹ̀lé ń dẹ̀yàn bí ẹran, téèyàn lọ, téèyàn bọ̀, tẹ́ni kéèyàn lọ sókè, kéèyàn bọ́lẹ̀. So ibi tá a ṣàjókòó sí bẹ̀ ni cousin mi yẹn, ó ní nọ́mbà officer kan lọ́wọ́. Ó ní láti pe officer, ó ń pe time to time, ìyẹn ò rí bí gbé fóònù. So ìgbà time tí yẹn máa wà yẹn, ní gate lòun wà lẹ́nu, pé òun dẹ̀ fi yàn kan sáré replace òun, ní kóun wá yọjú, pé call ẹ̀ pọ̀, pé kí ló ṣẹlẹ̀. Ó ní, "Ah, a fẹ́ rí Ṣèyí ni wọn ò jẹ́ ká rí látàárọ̀." So officer yẹn wọ́n sọ fún wa pé ká ní sùúrù, pé ó dàbí wọ́n settle case ẹ̀ lọ́wọ́, pé torí Wọ́n mú àwọn inmate mẹ́ta kan jáde láti inú cell, àwọn boy kan, pé wọ́n ń béèrè question nípa bí Ṣèyí ṣe behave nínú cell, pé ṣé ó behave normal, ṣé kò Ìyẹn officer kan báyìí, pé ó ṣé kò misbehave àbí ó misbehave àbí ó ṣe bákanbàkan, pé láti lè fi mọ tọ́yẹ máa judge ẹ̀, láti lè fi release ẹ̀, pé ká má worry, ẹ̀ máa gba bail ẹ̀.
Ta ló sọ yẹn?
So nígbà tí ìyẹn ṣàsọ, ìyẹn tún padà, ó tún lọ, àtúnjókòó. Mo á sọ àṣàjókòó pa síbẹ̀, cousin mi ní ká ní sùn, nígbà tí wọ́n ti fún wa ní èsì ẹ̀, definitely a máa gba bail ẹ̀. So níbẹ̀ ṣá ni ọkàn tèmi ò ṣáà ti balẹ̀ pé ah, gbogbo èyí tí mo sọ yẹn láti 9 a.m., ó ti wá ń bọ́ sí 2 p.m.
Lọ́sàn-án.
Lọ́sàn-án. So èmi wọ́n sọ fún cousin mi pé ah, ọkàn tèmi ò balẹ̀ o, pé báwo ni a ṣe máa wà níbí báyìí tí àwa wo èèyàn tí ẹni yẹn tí ò tí ì jẹun látàárọ̀, àtún tí ì rí, pé as time goes on, àwọn ọlọ́pàá wọ́n máa kọ̀ ní pé ká máa lọ, pé wọ́n ti close, wọ́n ti close. So ibi báyìí ta wá wá à ní ríbi láti achieve aim wa, pé ìyẹn ò make sense o. So bí yẹn ṣe ní ẹ kò sí wàhálà, tún lọ sí òkè kó lọ try bóyá wàá rí oúnjẹ yẹn gbé fún. Bí mo yẹ tún débẹ̀, mo lọ bá officer yẹn, mo ṣáà bẹ̀ ẹ́ pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú, ẹ kò bá mi, kò nídìí pé mò ń rí, ẹ kò bá mi gbóúnjẹ fún kó ṣáà jẹun. Wọ́n wá ní kí taste again, mo tún taste again. Wọ́n dẹ̀ lọ sínú cell, wọ́n lọ ń pariwo, "Ṣèyí Òdùyígà, Ṣèyí Òdùyígà." Nǹkan nínú àwọn inmate ló ń dáhùn pé kò sí bí, wọ́n ti mú jáde látàárọ̀, kò sí bí báyìí. Ah, ah, àwọn surprise pé ah, wọ́n ti mú jáde látàárọ̀ nínú cell, pé kò sínú cell, wọ́n ti mú jáde látàárọ̀. So àwọn surprise pé wọ́n mú yàn jáde látàárọ̀, ṣé àwọn ọlọ́pàá tó wà ní duty, ṣé wọn ò mọ̀ ni? Ṣé wọn ò hand over fún wọn ni? Ṣé wọn ò mọ iye èèyàn tó wà nínú cell ni? So mo ní láti padà lọ sọ́dọ̀ cousin mi nísàlẹ̀ pé tó sì something is fishy here o, pé wọ́n ní ṣé màánù ò sí nínú cell o, pé kí ló ń ṣẹlẹ̀? Ìyẹn ní kò sínú cell bíi báwo? Mo ní yẹ pé even àwọn officer yẹn gan ò mọ̀, àwọn inmate ló ń dáhùn pé kò sínú cell, wọ́n ti mú jáde látàárọ̀. Mo ní àdẹ̀ tí wà ń bí láti àárọ̀ yẹn, pé ṣé wọ́n mú gbẹ̀yìn ni àbí bo lọ́mú gbà tí àárí yẹn? Á ní kíní sùúrù, pé ọgbà ọlọ́pàá ló wà, pé kò possible kó lọ pa náà, kò sí, kò possible kó lọ pa, bóyá ó mú jáde, ó lọ béèrè question lọ́wọ́ ẹ̀. Mo ní bọ̀ níbo lọ́wọ́ àmúgbà tí àwa rí? Ìyẹn á ní ní sùúrù, ní sùúrù. Mo ní àbí kí n pe lọ́ọ̀yà? Ó ní à kò títọ́ ẹ, ní sùúrù, má tí jẹ́ ká ṣe kínní, ní sùúrù. Mo á nítorí èmi ò trust ọlọ́pàá, mi ì dẹ̀ trust anybody o, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ o. Òun lèmi ṣàṣọ aṣá dúró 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 dúró. Ìyẹn wá ń ṣàlàyé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ fún mi pé ìjọ́ táwọn mú wá.
Ta ló ń ṣàlàyé ẹ̀?
Pé ìyẹn cousin mi yẹn. Ó ṣàlàyé fún mi.
Kí lorúkọ Cousin yín yẹn?
Tósìn lórúkọ ẹ̀. Ó ṣàlàyé fún mi pé ọlọ́pàá yìí, ìyẹn ọlọ́pàá yẹn kọjá, pé ọlọ́pàá yìí, pé ńjọ́ táwọn tiẹ̀ wá gan sẹ̀, pé òun ni IPO ní pé kóun lọ rí, pé ó máa bá òun sọ̀rọ̀ kan, pé nígbà tóun dẹ̀ débẹ̀, ó bá òun sọ yìí pé wọ́n máa san 200,000, pé kò tí ì mọ owó bail o, pé bọ̀ kọ́kọ́ yìí mú 200,000 wá káwọn fi máa arrange case ẹ̀, pé kò tí ì mọ owó bail. Pé wọ́n á sọ pé ah, ok, ẹ jẹ́ lọ sọ fún àwọn àgbàlagbà tájọ wá tó wà ń tẹ̀ mọ̀ pé kì í ṣèmi nìkan ni mo wà ń bí. Ìyẹn wá ní ìgbà tóun wá bọ́ta, tóun sọ pé òun ò tiẹ̀ bá sọ anything about it, òun ò padà lọ bá mọ́, torí òun mọ̀ pé táwọn bá jọ ń negotiate, ó máa dàbí pé ẹni yẹn jẹ́ criminal tó ń accuse ẹ̀ fún àbí ó wà guilty. So ìyẹn ní òun ò bá sọ rárá mọ́. So ìgbà tí ìyẹn ṣáà lọ, ó wá di kan bí after 3, wọ́n wá ní commissioner fẹ́ rí wa. Inú ìyá ìyàwó Commissioner of police.
Ìyẹn commissioner ọlọ́pàá? Nípínlẹ̀ wo?
Ní Eléwéẹran lábẹ́òkúta.
Ok, nípínlẹ̀ Ògùn, ok.
Bẹ́ẹ̀ ni, pé ó fẹ́ rí wa. So ìgbà tá a dẹ̀ débẹ̀, tá a dé òkè, a dúró dúró, wọ́n ní wọn tí ì sí around, pé kínní, pé DC ló dẹ̀ máa rí wa. Àwa dúró dúró tí DC fi dé. Ìgbà tí DC dẹ̀ máa dé, wọ́n ṣáà pè wá sọ́fíìsì, wọ́n ní ká drop gbogbo fóònù wa síta. A drop phone, ká drop bag, a drop everything síta. So ìgbà tó máa pè wá wọlé, wọ́n ní ẹ Ṣèyí pé ó ṣe bákanbàkan ní òru. Meanwhile, ní Thursday yẹn, before Friday tán ní ó kú yẹn, cousin mi bá sọ̀rọ̀ lórí fóònù ní alẹ́, nírọ̀lẹ́ mọ́ alẹ́. Wọ́n ní ó ń sọ̀rọ̀ dáadáa, tó sọ wípé ah, tó ń ṣe alpha, ẹ má gbàgbé mi síbi, ẹ tí ẹ ṣe bẹ́ẹ̀ máa mú mi jáde, ẹ jọ nítorí ọlọ́pàá. Wá sọ pé ẹ̀gbọ́n, ẹ má worry, ìrìn yẹn náà là ń rìn, ẹ má worry, tó bá di àárọ̀ la ẹ máa rí wa, pé ẹ máa lọ́lé láàárọ̀ la. Ìgbà tí wọ́n wá ní wọ́n ń bọ̀, wọ́n ní ètò èmi ní ìyàwó ńkọ́, kí létí kò wá? Wọ́n ní ìyàwó wà lé, pé àwọn ní kó dúró sílé torí ó possible káwọn ọlọ́pàá fẹ́ wá láti Eléwéran lábẹ́òkúta lọ sí Ṣàgámù láti lọ search ilé ẹ̀. Gbàgbọ́ pé wọn ò search ilé ẹ̀ tẹ́lẹ̀, wọn ò rí kan pé wọ́n lè fẹ́ wá search, so kíyàwó dúró lé, wọ́n á lè rí èèyàn bá nílé.
Kí lorúkọ ìyàwó?
Ìyàwó Olúwaṣeun. Pé wọ́n á lè rí bá nílé. So nígbà tí ìyẹn ṣáà ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tá wá wọ ọ́fíìsì DC, tí DC wá ń sọ fún wa pé ẹ ó ṣe bákanbàkan lóru mọ́jú, ó ń gé àwọn inmate jẹ, pé so àwọn inmate yẹn bóyá gé wọn jẹ, àwọn ṣáà kó wọn lọ sí hospital, Hospital ní àárọ̀ pé ibi tó ṣáà ti ń gba ìtọ́jú, tíṣe ti ń gba ìtọ́jú ló ti dákẹ́. So ó dákẹ́ yẹn, mo kàn pariwo pé ha, ó dákẹ́ kẹ̀, ó dákẹ́ kẹ̀. Mo mú fóònù mi jáde, mo ṣí WhatsApp pé Friday date kan tó arrest ẹ̀gbọ́n mi, èmi àti ẹ̀ sọ̀rọ̀, mo wá fi wọ̀n wọ́n pé ẹ gbọ́ voice note ẹ̀gbọ́n mi.
Ẹ má sunkún.
Tí tenant jẹ owó ilé tí mò ń sọ fún pé tenant jẹ owó ilé, ó ní Tóyìn fi yàn sílẹ̀, má níyàn lára. Nàìjíríà lè ju kéèyàn máa níyàn lára lọ. Mo ní ẹ̀gbọ́n o, ṣé ẹni yìí lẹ́ni kan títí? Mo ní ẹ̀kọ́ waste ẹ̀ for nothing ni, torí kò ń ṣe nǹkan tẹ́ni kan ṣe yìí. Nígbà tí wọ́n ṣàṣọ bẹ́ẹ̀, committee DC yẹn ṣàṣọ bẹ́ẹ̀ fún wa pé ó dákẹ́. Àwa ní ha, ó wá ní ẹ̀ tí tó bá yẹ pé ó rìn lọ tó ṣubú ńkọ́, kí la fẹ́ ṣe sí i? Àbí tó bá yẹ pé ó ń play ball lórí field tó dákẹ́ kọ́, kí la fẹ́ ṣe sí? Bí ìyá ìyàwó ẹ̀ ṣe pa pé
Ta lẹ ló sọ̀rọ̀ yẹn?
DC ló sọ bẹ́ẹ̀, deputy commissioner. Ìyá ìyàwó ẹ̀ wọ́n pa pé ẹ̀yin ọlọ́pàá, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, officer Rájí wọ́n
Ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún.
Bó ṣàṣe sọ fún wa, àṣàbọ̀ síta. The next thing, wọ́n kàn mú wa lọ sí mọ́ṣúárì. Nígbà tó máa dé mọ́ṣúárì ṣá, àṣàbà tí wọ́n ti embalm ẹ̀, wọ́n ti cut ibi ìtàn ẹ̀ báyìí, wọ́n ti fi pipe, wọ́n ti drain omi ara àti ẹ̀jẹ̀ ara ẹ̀, wọ́n ti drain ẹ̀. So ọkọ ní ẹ ká lọ kọ affidavit, ká máa gbé lọ, pé ká kọ affidavit, ká dẹ̀ kọ pé èmi so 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 person, mo fẹ́ gba òkú èèyàn báyìí, ká dẹ̀ máa gbé lọ. So èmi ni wọ́n wá sọ pé ah ah, pé èèyàn tí kò ṣe kí ni ẹ̀dẹ̀ ní ká lọ kọ affidavit, ká kọ̀ gbà kú ẹ̀ bẹ́ẹ̀ tó débí láàyè. Ah, ẹ gbọ́dọ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀, pé nǹkan tí ó pa òun ni mo fẹ́ mọ̀ báyìí. So kí ọmọ Nàìjíríà kó ṣàánú mi o, justice mo fẹ́, justice. Ó dẹ̀ fi ọmọ mẹ́ta sílẹ̀, ọmọ wẹ́wẹ́ mẹ́ta. Ọmọ ẹ̀kọ́ l'accident ìjọ wo kó tó di pé ó kú yẹ kó lè rìn wọn, ọmọ yẹn wọ́n ń gbé rìn ni.
Tọ ẹ ṣe bí a lè rí ìyàwó wọn?
Ẹ lè rí ìyàwó ẹ.
A lè rí gbogbo àwọn míì tí ẹ ti mẹ́nu bà tọ́rọ̀ kan.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, kí lẹ sọ pé ẹ fẹ́ gan?
Justice mo fẹ́ o, justice mo fẹ́.
Kí lorúkọ ẹ̀gbọ́n yẹn lẹ́ẹ̀kan sí?
kó ṣàánú mi. Òdùyíga Olúwaṣèyí Samson.
Tọ ẹ ṣé.
Yes sir.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, ẹ mọ̀ wá bí ìṣe wa wípé gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àti oníròyìn, àwa máa tún ṣe iṣẹ́ yẹn débi tó yẹ ká ṣe é dé. Ìgbésẹ̀ sì ti bẹ̀rẹ̀ náà nìyẹn láti lọ bá àwọn tọ́rọ̀ kàn láti tún mọ kí ló ń lọ, báwo lọ̀rọ̀ ṣe rí látọ̀dọ̀ tiwọn. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, òdodo òun làwa dúró lé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó yá, ẹ share fídíò yìí, ẹ jẹ́ kó rìn, ẹ jẹ́ kó rìn dáadáa, ìgbésẹ̀ kó sì bẹ̀rẹ̀.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Salomon ló mú ní
gbààyè, Òun ni ẹ máa wò.